Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. In tí mo fẹ́ sọ yìí, mo wà entitled sí opinion mi and without sentiment, mo fẹ́ wà objective. Kí ni Bobrisky ṣe? Kí ni Bobrisky ṣe? Bobrisky kan ló ṣe. Bobrisky ò ṣe nǹkan kan. Even àwọn tó mú Bobrisky, wọn ò ṣe nǹkan kan. Even ẹni tó announce Bobrisky kò ṣe nǹkan kan. Bobrisky ti di ó ti declare pé òun ti di obìnrin, ó ti ṣọyàn, ó ti ṣèdí, ó ti múra bí obìnrin. Ìjọba wá sọ wípé àwọn ò fẹ́, ṣùgbọ́n ìjọba ò implement. Ìjọ tó ti ń ṣe, kò sí nǹkan tí ìjọba ṣe sí. Now Bobrisky fẹ́ wà, even níbi ìlú tá a wà yìí, wọ́n legalize ẹ̀. Mo ní àwọn tó jẹ́ obìnrin tó dẹ̀ ní pé àwọn fẹ́ máa wà, àwọn fẹ́ kó máa dress àwọn bí ọkùnrin. Àwọn tó wà l'abroad gan, téèyàn bá ń bú Bobrisky lọ́tẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn. Tó bá ká ohun èèyàn tó lọ interpret ẹ̀, tó gbé fọlọ́pàá l'abroad, èèyàn lè wọ wàhálà. Tí Bobrisky tó bá dẹ̀ ní pé wọ́n le gan, wọ́n á fún ládúró lẹ́ni ìlú tó bá wà tó bá legalize ẹ̀. Àwọn ìjọba, tẹ́ bá máa blame anyone, ìjọba ni mo fi ipò yẹ kéèyàn blame. Bobrisky ò ṣe anything torí Bobrisky ti declare rẹ̀ as obìnrin, ó dẹ̀ ti múra as obìnrin, ó ti ṣe ọyàn. Ìjọba dẹ̀ fàyè gbà, despite pé ìjọba ń sọ wípé àwọn ò fẹ́, àwọn ò fẹ́, ṣùgbọ́n wọn ò rí nǹkan kan ṣe sí. Bobrisky máa ṣe party, ìjọba máa lọ, wọ́n máa send ọlọ́pàá, wọn lọ cover ẹ̀. Wọn ò ṣe nǹkan kan sí. So ńgbà tó bá ṣe nǹkan kan sí, tó dẹ̀ wà entitled, tó ní right láti ṣe nǹkan tó wù sí rẹ̀, tó dẹ̀ ti declare rẹ̀ pé obìnrin lòun, tó dẹ̀ ń sọ̀rọ̀ bí obìnrin, tó múra bí obìnrin, tí ìjọba dẹ̀ sọ pé kíní yóò wà legal, bọ́ wọn ò ṣe nǹkan kan sí. So tó bá múra bí obìnrin, tó wọ bra, tó wọ kíní lọ síbẹ̀, tó dẹ̀ rí pé ìmúra ẹ̀, tó bá jẹ́ pé ẹ sọ pé ìmúra ẹ̀ ò make sense ní, fine, but yí pé bóyá wọ́n fún tó ló jẹ́ cross, ìjọba ló ní problem yẹn. Ìjọba ló yẹ kó implement òfin tí wọ́n ṣe. Ìjọba ṣáà rí Bobrisky sọ pé òun ti dobìnrin, ìjọba dẹ̀ allow ẹ̀. Kò séèyàn tó ní right láti castigate àbí láti crucify ẹ̀ because ìjọba go ṣe nǹkan kan fún. Ìlú tá wà yìí, wọ́n legalize, àmọ́ pé wọ́n legalize. Ìlú tá wà yìí, bó ṣe legalize ẹ̀ ń sìn, èèyàn kọ́kọ́ ò lè harass èèyàn torí pé ó sọ pé òun fẹ́ dress obìnrin àbó òun ti di obìnrin. Tó bá dẹ̀ di obìnrin, nǹkan tó obìnrin bá wà entitled sí ló máa gbà nínú ìlú yìí. Tó bá harass wọn, wàá lọ sẹ́wọ̀n. Àwọn yẹn implement òfin wọn ni. Tó bá sọ pé wọ́n legalize nǹkan nílùú yìí, tó bá go against ẹ̀, wọ́n á pick ẹ̀ up, wọ́n á dẹ̀ prosecute ẹ̀. Wọ́n náà legalize, wọ́n ní àwọn ò fẹ́, ṣùgbọ́n Bobrisky ó lóun ti di obìnrin, kò dẹ̀ sí nǹkan tó rí ṣe sí. Èèyàn kọ́kọ́ ò dẹ̀ lè sọ wípé kó má jẹ́ obìnrin tó lóun fẹ́ jẹ́, kó má change sí obìnrin tó lóun fẹ́ change sí. So far tí ìjọba gbà láyè, so far tí ìjọba ò ṣe nǹkan kan tí ó tẹ́ pé wọ́n ní òfin wà, ṣùgbọ́n òfin ò mú, táwa ní individual láti castigate àbí láti crucify àbí láti blame ẹ̀? Kí ló ṣe? Ẹ jẹ́ ká máa wà objective. Even téèyàn bá mọ ọ̀rọ̀ yẹn sọ gan láwọn tó ń gbé l'abroad, tó bá ká àwọn ọ̀rọ̀ míì, tó bá gbé lọ fún ọlọ́pàá, tó bá interpret ẹ̀, tó dẹ̀ rí wípé èèyàn ń castigate gay àbí kíní ni, Ọlọ́run má jẹ́ kéèyàn wọ wàhálà. Àwọn tó wà ní Naija, wọ́n lè sọ nǹkan oríṣiríṣi, bá àwọn tó bá wà ní abroad, wọ́n láti mọ nǹkan tí wọ́n máa sọ lórí ọ̀rọ̀ yẹn. Ọlọ́run má jẹ́ kéèyàn wọ wàhálà, torí àwa mọ̀ pé ní abroad wọ́n legalize ẹ̀. Naija ni wọn ò ti fẹ́. Bọ́ọ̀dẹ̀ ṣe legalize ẹ̀ ní Nàìjíríà, ìjọba ò ṣe nǹkan kan sí. So kí ni Bobrisky ṣe? Kí lẹni ẹni tó dẹ̀ announce ẹ̀, ó announce ni, òun kọ́ ló pick Bobrisky. And ẹni tó dẹ̀ pick Bobrisky, wọ́n ti wo Bobrisky bí obìnrin because Bobrisky ti declare ara ẹ̀ as obìnrin. Ìjọba ò dẹ̀ go against ẹ̀. Ó dẹ̀ bá dẹ̀ wà, ó dẹ̀ wà consistent pẹ̀lú nǹkan tó ń ṣe. Tẹ bá sọ pé bóyá ìmúrẹ̀ ò wọ́ tiẹ̀, fine, but yí pé wọ́n èèyàn go against ẹ̀ based on bó ṣe declare rẹ̀ sí, èèyàn kọ́kọ́ ò ní ráì láti ṣe yẹn. Ìjọba ló lè ṣe. Ìjọba nìkan ló lè go against ẹ̀. Bí irú àwa, irú èmi tí mo wà ń bíbá yín ṣèyàn láti ṣọ̀rọ̀ sọ, Ọlọ́run rí pé mo wà objective ni ní pẹ̀lú analysis mi pé ìjọba sọ pé wọn ò fẹ́, ṣùgbọ́n wọn ò ṣe nǹkan kan sí látijọ́ tó ti ń parade rẹ̀, tó dẹ̀ ti ń declare rẹ̀ pé obìnrin lòun. So lójú everybody, kó lọ sí beauty pageant kan, tó bá ti lè wọ swimming trunk, tó declare rẹ̀ as obìnrin, àfi tẹ́ bá fẹ́ wọ objective nìkan lè máa kà sí. Ìjọba ló lè sọ pé no. Ìjọba ló lè sọ pé no. Ìjọba ò dẹ̀ sọ bẹ́ẹ̀.
Òun dẹ̀ ti ń sọ, ó dẹ̀ wà, ó dẹ̀ remain resolute pé obìnrin lòun. Òun ṣọyàn, ó ti ṣèdí, ó dẹ̀ múra bí obìnrin. Bóyá wọ́n wá rí pé ó múra ju àwọn obìnrin tó kù lọ́nbẹ̀, fine. Tẹ́ bá sọ pé kò worth ẹ̀, it's a different ball game. But pé nítorí pé ó jẹ́ cross dresser, ìjọba accept ẹ̀. Wọ́n lófin wà, àwọn ò fẹ́, ṣùgbọ́n kí náà rí ṣe sí? Wọn arrest ẹ̀. Táwa ní individual? Bí individual gan bá lọ, tó bá lọ ṣe nǹkan tí ò dá sí gan, tíjọba ò bá rán wọn ṣẹ́, Ọlọ́run má jẹ́ kéèyàn ṣẹ̀wọ̀n. Ìlú ìtò bá mólè, ò gbúdọ̀ lu olè, àfi tó bá jẹ́ wípé orí pé ó dangerous, ó fẹ́ pa ẹ́, tó wá ṣe nǹkan, ó gbúdọ̀. Tó bá wọlé, tó bá bá weapon nu ilé ẹ, tí kì í ṣe pé bóyá o ní license, wọ́n á wò pé ṣó ti ní weapon tó fẹ́ fi ṣèyàn léṣe tẹ́lẹ̀ ni, ó gbúdọ̀ lu olè. Even tó àwa tá à ń ṣiṣẹ́ láàrin àwọn kinní gan, wọ́n ní nǹkan tó máa ń pè ní reasonable force. Bóyá tó bá fẹ́ fi escape, ó dẹ̀ gbúdọ̀ ṣe ju ẹ̀ǹkan lọ, ó dẹ̀ láti wà proportionate. So o èèyàn a lè blame Bobrisky torí pé Bobrisky ó ti declare rẹ̀ pé obìnrin lòun. Tíjọba ò bá wá fẹ́ fẹ́ bẹ́ẹ̀, ìjọba ló máa wá sọ pé no, àwọn ò fàyè gbà ní ìlú àwọn. Òun máa wá wò ó pé jẹ́ kóun wá asylum lọ sí ìlú tí wọ́n ti fi àyè gbà, kóun lọ jà dúró, wọ́n á dẹ̀ fún un. But tí ìjọba ti fàyè gbà, human right ẹ̀ ni, kò sẹ́ni tó lè rob ẹ̀ of it. Ó ti declare pé obìnrin lòun, right ẹ̀ ni, kò sẹ́ni tó lè rob ẹ̀. Ó dẹ̀ fẹ́ wà known, ó fẹ́ wà treated, ó fẹ́ máa wà addressed as obìnrin. Mo sì ní case kan tí mo handle lọ́wọ́lọ́wọ́ báyìí tó change from ó change, ó kò tiẹ̀ tí ì rí change gan bọ̀, ó ní òun fẹ́ kó máa address òun as lágbájá from tàmẹ̀dù, kó máa address orúkọ ọkùnrin from orúkọ obìnrin. Wọ́n dẹ̀ fàyè gbà. Àwọn tó láwọn ò fàyè gbà, kí náà rí ṣe sí nǹkan tó wọn bá fàyè gbà? Wọ́n máa ń take action tí ohun tí tíjọba bá sọ otherwise, tó bá take action. Obìnrin ni Bobrisky, obìnrin ló fẹ́, ó fẹ́ wà known as obìnrin, so obìnrin ni. Ẹ jẹ́ ká wọ objective, ẹ má jẹ́ ká tanra wa. Ẹ jẹ́ ká ronú, ká wà, ẹ wò, ẹ jẹ́ ká wà, ẹ jẹ́ ká ní critical, ronú critically, ká think. Ẹ má jẹ́ ká tanra wa. Àwa tá wà l'abroad gan náà, ìwọ̀nba ni ká ẹ ká jọ ká sọ̀rọ̀ against ẹ̀ mọ́ o, torí tó bá kọ, tó bá lọ interview, tó bá gbé fún ẹ mọ̀ pé èmi ò wá fìyẹn ṣe o. Mo kàn open lójú ni pé ìjọba lẹ lè blame. Ìjọba ló lè sọ wípé òun ò fàyè gba nǹkan tí Bobrisky ń ṣe. Bó tíjọba bá fàyè gbà á, tí wọn ò ṣe nǹkan kan, Bobrisky ní right láti choose sex tó bá fẹ́, láti change sí bó bá dẹ̀ ṣe fẹ́ kẹ́ address òun. As far as that panel tó wà concern, obìnrin ni Bobrisky. Shabarikolo.com. Ire o. Mo wà entitled sí opinion mi o. Kò ń ṣe dandan ní kẹ́ gbọ́ o. Oníkálukú ló ń sọ tiẹ̀ o. Mo wà entitled sí opinion mi.